Kan bẹ tá a request fún tọ́lá sí fún wa. Tọ́ba wa ní tọ́ ọbẹ̀ tí ò fún ọ mi lágídí. Èyí tó béèrè tó fún ọ kọ́. Sọ àti dúpẹ́ èyí tó béèrè tó fún ọ tán náà. Wọ́n tún tó máa kanra pé kìnìún kan lọ béèrè tí ò fún ọ.
يا ربنا يا ربنا يا ربنا يا ربنا يا رب يا رب يا ربنا يا رب يا رب.
Arúgbó fún ọba náà.
الحمد لله.
Ọba tí ò já máa yọ̀ nínú òfò. Tí ogun táwọn kún wí náà, ìwà òfò ní máa dùn ẹ̀dùn nínú láti wò. Níṣẹ́ lórí rẹ̀ máa yá gágá sí. Yóò máa kó yọ̀bọ̀. Kò sí bẹ́ẹ̀ sí lè pe Ọlọ́run tó torí rẹ̀ wù. Ojú rẹ̀ dúdú ní kókókó bí ojú ọmọ jáde náà.
يا ربنا يا ربنا يا ربنا.
Ẹ̀tọ́ náà bá fẹ́ kẹ́ àti sẹ́tì ẹni òjì rọrùn. Bàbá kódà Ọlọ́run tó máa gbé ìfẹ́ ara rẹ̀ sí lọ́kàn, Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀ lọ. Mo sábà dákọ̀ náà sí ní òmà ya lórí.
يا ربنا يا رب يا رب.
Ẹlẹ́wọ̀n lówó mi níbi tọ́lọ́run Ọlọ́run dé. Ó lè kọ́ ní 500 million mọ́sálásí 500 million. Ó lè kọ́ mọ́sálásí 1 billion. Ara ò sì ní ní. Tẹ́ bá sì lọ bá olówó mi kí mọ́sálásí wá lò. Wọ́n lè gbé búlọ́ọ̀kù lé lórí. Èso lásán kò lè fún ìlówó rẹ̀. Èrò bọ́lá ṣe kéèyàn méjì papọ̀. Èrò bọ́lá ṣe wá ń lò. Àṣẹ kéèyàn olówó kọ́ lórí rẹ̀ ibi tó ń ná sí lórí rẹ̀. Káwọn àwọn olówó tẹ́wọ̀n kan sọ ní rẹ̀ o. Lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bínú sí ẹni. Dúkìá mi tí mo gbé fún ọ, bó lọ náà sí. Ẹ fi ń pa ayé lẹ́kún. Bàbá kéèyàn lálàáfíà kọ́ la fẹ́ lò ó. Bó kí lọ fàlàáfíà rẹ̀ sí la fẹ́ lò. Ẹlòmíì lálàáfíà débi pé tó bá bẹ̀rẹ̀ orí ibú rẹ̀ bá gbà Ọlọ́run ọ̀sìn tí ó rẹ̀ wí. Pàtó mọ́ni kìíní tó gbàgbó tọrùn sẹ́, ó tà mí pa gbó kán dàrú. Síbi táwọn àlàáfíà ti àṣìṣe wà tọpẹ́ ni.
الحمد لله.
Àlàáfíà ló ṣẹlẹ̀ ní ìdọ́mọ náà. Bí o bá gbádùn ni kò bá jòkó jẹ́.
يا ربنا يا ربنا يا ربنا.
Faruki.
يا ربنا.
Anawa.
يا رب يا رب.
Ìmọ̀ tẹ́ rí yẹn kò sí tó fi ń dá bí ìmọ̀, àmọ́ kò sí tó dáa tó ká fi ìmọ̀ wá ṣiṣẹ́. Ìmọ̀lá àlùbáríkà ẹ má ti gírèdì èèyàn gbogbo lò bí ìmọ̀ náà ṣe tó kí ló fi ṣe ní ẹ̀wò.
يا ربنا يا ربنا يا ربنا.
Ẹ wí tí wí ni.
يا ربنا يا رب يا رب يا ربنا يا رب يا رب.
Anyi Ànábì tiwa Muhammad.
صلى الله عليه وسلم.
Àbọ̀ sínú àwọn àti mo dákọ̀ ni.
صلى الله عليه وسلم.
Ànábì tiwa.
وأما فضائل الصلاة على النبي فأعظمها صلاة رب البرية.
Mo ń tún tíra lálẹ́. Àwọn tíra mi tó tẹ́ ti kó pamọ́. Wọn á lọ bá kó jáde ni wọ́n á kọ orin jáde níbẹ̀.
وأما فضائل الصلاة على النبي.
Kọ́nà mo mú tíra kan jáde, mo fi hàn àwọn ọmọ mi, àwọn tó wà lọ́dọ̀ mi, 1966 ní dáàdì wàdà.
فأعظمها صلاة رب البرية.
Ó ní ẹjẹ́ yé lónìí.
وأما فضائل الصلاة على النبي.
Ẹ lọ sọ bẹ́ẹ̀. Ọ̀fẹ́ yá kó tẹ́tí lè fà náà ní òkú náà.
فأعظمها صلاة رب البرية.
Bóun láti
فأعظمها صلاة رب البرية.
Bóun láti sọ̀rọ̀. Kí ó dẹnu mí láàmú. Ó lọ láti lè wá láti wá nàbì. Ẹ tẹ́tí ẹgbẹ́ súnmọ́ bí ẹ wá gbọ́.
فأعظمها
Èyí tó fi ń ga jù níbẹ̀ tó fi tóbi jù.
صلاة رب البرية.
Ọlọ́run tó dá ọ̀gá yóò ṣe àsàlátù fún ọ padà.
فأعظمها صلاة رب البرية.
Ìwé tí wo tútù rẹ̀ àbí. Èyí tó fi ń tójú bẹ́ẹ̀ tó tóbi jù níbẹ̀, Ọlọ́run yẹn yóò ṣe àdúrà fún ọ padà. Dáadáa rẹ tó ga jù lọ.
Dáadáa rẹ̀ tó ga jù náà.
وتفريج هم.
Jẹ́ àwọn tútù lọ́kọ̀ọ̀kan. Tó a bá ṣe àsàlátù dáàyè kẹta.
وتفريج هم.
Gbogbo ọ̀nà ìbànújẹ́ tó bá kàn ọ́ yóò sì kúrò lára rẹ̀.
Tó kàn Yóò sì kúrò lára rẹ̀.
والقضاء لحاجة.
Ọwọ́ ṣe bùkátà.
Ọfẹ́ sí bùkátà.
July náà kọ́ ọ̀mú ni. Má rojú kókó. Bùkátà rẹ̀ tó fẹ́ kó bí yáàlì.
Báyọ̀ sí àsàlátù tí ò níye.
Tí ò níye.
Hájà hájà tí.
والقضاء لحاجتي.
Èyí tí wò sínú bùkátà.
Bùkátà.
Àsàlátù ni wọ́n ti sá ọ̀ ní jẹ gbèsè sí.
Àmín.
Tẹ́lẹ̀ kó atọ́ asẹ́kù àsàlátù ní jẹba.
وتيسير أرزاقي.
Àrùsáàkù ìjẹ́ àtìmú rẹ ó wá lè koko tẹ̀ sí àrùsáàkù. Tó o bá ti ń ṣe àsàlátù yóò máa wá lọ́nà ìrọ̀rùn.
تيسير أرزاقي.
Ọmọ ìjọ ọmọ ìgbò.
وأسباب رحمتي. وتيسير أرزاقي وأسباب رحمتي.
Kódà àsàlátù tẹ̀ rí ni àsìbáàbò ràhámàtì gbogbo ọ̀nà tó àgbà rí kí Ọlọ́run yóò sì là fún ọ nísìnyí.
Yóò là fún ọ nísìnyí.
Tó fi rà mọ́ Ọlọ́run.
Tó fi ráàánú Ọlọ́run.
Ilé rẹ̀ tó ọtí kan ni.
Tó tí kan.
Fàṣàlátù tì í.
Àsàlátù tì í.
Ọ̀ ní jẹ gbèsè parí ẹ̀.
Ọ̀ ní jẹ gbèsè parí ẹ̀.
Wọ́n fẹ́ sanwó sukú ọmọ má sunkún.
Má sunkún.
Àsìbáàbò ràhámàtì tó bá bá àsàlátù débi kan.
Tó bá dá yìí kan tán.
Ẹni tó ti sàdé mọ́ fún ọ ní nǹkan pẹ́ yóò kàn pẹ̀lú ẹ ló. Ìfọ̀kà nàbà yín rántẹ́.
Fi ránṣẹ́.
Owó tó ọ̀nà tó sẹ́kù ní fún ọ. Ọ̀tẹ̀lẹ̀ mi ní alẹ́.
وتثبيت أقدامي بيوم القيامة.
Ìyá wọn bá wíyá dání.
وتثبيت أقدامي بيوم القيامة. وتكثير حري والقصور بجنتي.
Bẹ́ẹ̀ kì í àmọ̀ tẹ́rí.
تثبيت أقدامي.
Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana bí. Kí ni wọ́n àkìdámà ni mo fẹ́ sọ. Nígbà kìyàmà ẹsẹ̀ ọdún wà dúró sísìn.
Kìyàmà. Yóò sísìn.
Torí àkàwọ́ máa sún wọn mọ̀nà níwájú ọlọ́ọ̀ bí wèrè. Bí arọ ni wọ́n máa rìn.
Bẹ́ẹ̀ni, òun ẹsẹ̀ fi wọlé.
Ẹsẹ̀ ló múlẹ̀.
Yóò múlẹ̀.
Òkè àsàlátì gan ọ̀ kọjá òní fì.
Ọ̀ní fì.
وتكثير حر حوري.
Ó ẹ gbọ́ àwọn ẹlẹ́yin tí ó kẹ́. Mo kí sàrí kùdí rẹ̀ nígbà.
وتكثير حور.
Ọtún lọ́gàá ni ọ̀bùrúkú lọ́gàá rẹ̀. Bàbá rẹ̀ náà sì ní mọ̀lẹ́bí ní tó ìyẹn ń dìrọ̀ nù.
وتكثير حور.
Àwọn ẹlẹ́yin tí ó kẹ́ kàn lè ká. Tó fẹ́ torí ẹ̀ ṣòfò. Wọ́n ní sọ fẹ́ gbádùn. Àbí ọlẹ́ obìnrin fa ó tún wá lọ ní ọkọ̀ wọ́n tún sì lẹ́wọ̀ wọn sáré. Ó tún bọ́ sọ́wọ́ ẹ̀mí nílò pẹ̀lú tó sọ fún wa.
وتكثير حور والقصور بجنتي.
لا تأكل قلبك مع المرأة فإنها اليوم لك وغدا لغيرك.
Allahu Akbar.
Kí ni ń ṣe ọ́?
Kí ni sí ọ?
Obìnrin tó fi láti jẹ náà. Mọ́jọ́ kan ló di mọ́bì ju bó ti yẹ lọ.
Ẹ̀ yóò dìbò mi fún ṣe lọ.
Má wà kàn mọ́bì ju bó ti yẹ lọ, kò sí tí ò lè ṣe.
Kò sí tí ò lè ṣe.
Obìnrin lè jẹ́ tiẹ̀ lónìí tó àmọ̀ fọkọ lọ́rùn àjíá. Kò mọ́ ní ọ̀kadà, kò mọ́ ní mọ́rúwá. Ìfẹ́ rẹ̀ ń jà lọ́wọ́ nù.
Ń jà lọ́wọ́ nù.
Ó lè dọ̀la kó má jẹ́ tiẹ̀ mọ́.
Lè dọ̀la kó má jẹ́ tiẹ̀ mọ́.
Wàkàdà lè gèrè níkà.
Bẹ́ẹ̀ni.
Ó lè dọ̀la kó tó mọ́ ọ lójú kọ́ fẹ́ pẹ́ sàtàlá pẹ́ wọlé bàjẹ́ ni tí mo rí ẹ rí.
Ẹni tí ò tó ọ lè gbà lọ́rẹ̀.
Àdídìgẹ̀ rí kà. Àwọn agbóbi náà rẹ ọwọ́ náà ní wẹ̀. Máa ń
Àdìgbò wa ló bí.
وتكثير حور والقصور بجنتي.
Ẹ̀gbọ́n látàkì kọ̀ǹgbàkà má àlùmọ̀rà àti tó ẹ̀jẹ̀ kọ́.
Ọkọ̀ kún lọ.
Má dájú ọkàn obìnrin ó pọ̀jù fún ọ, má dàkókò ọkàn rẹ sóbì ìjùbọ ti yẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Obìnrin kò sí tí wọ́n lè ṣe.
Kò sí tí wọ́n lè ṣe.
Àdéhùn kò láyọ̀lẹ́.
Èyí láyọ̀lé. Àdéhùn ò fẹsẹ̀ múlẹ̀.
Lọ́wọ́ hàlẹ̀ fati Yẹ̀mí náà tàkìtì bù. Kódà kò fi Kùránì gbá àmùjẹ.
Kò fi gbá àmùjẹ.
Bí ẹ̀ bá rọ yóò dà o.
Yóò dà o. Àbúrò nǹkan.
Obìnrin àlìjẹ́ náà bẹ́ẹ̀ ni ò ní sọ̀rọ̀.
Ìbàjẹ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وتكثير حور.
Fẹ́yìn náà àlìyé òun lákà ọ̀gá dàbí kẹ̀kẹ́ ká. Lónìí táwọn fún ní mi ní mídìí bàbá pẹpẹ méjì
Ẹ̀ tọ́ra ṣàwámà fún.
lákà. Wọ́n tún dájọ́ sómi yìí lọ. Wọ́n àdìjọ́ ọdún tó fẹ́ kájọ. Ìyẹn ní àwọn àdìjọ́ aṣọ tó sọ kó rẹ̀ mọ́ mi.
Ẹbí ẹbí.
Àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ abáyé mọ́ màá ní. Ní oríire òpè, wọ́n dájọ́ sómi yìí lọ.
Lọ.
Ẹ dákun. Nǹkan bá sí ọ. Gbọ́ èsì o. Àríyá lákà. Obìnrin lè jẹ́ tiẹ̀ lónìí ẹ̀tẹ̀lẹ́ mi. Ọ̀gá náà lè kàn yìí ọ̀la kò lè jẹ́ tiẹ̀ mọ́nu. Lè di tẹ́lẹ̀ omi lọ́la.
Ó pàdé dànù.
Àbí àbẹ̀yẹ obìnrin tó ti bí kọjá mẹ́jọ fọkùnrin.
Ọlá.
Yóò sì kọ́ tó tọmọ mẹ́jọ.
Tó tọmọ mẹ́jọ.
Yóò wá tó lọ ṣe olóòka níbò mi.
Lọ sólò kàdíbò mi.
Yóò bá sọ pé sọba yìí sì wà ní òsì àbótí jáde
Àwọn ti jáde bẹ́ẹ̀.
Ayé ni ẹ̀kọ́ mójútó kì í somi.
Èyí sómi. Èyí sómi.
Tá a bá ní ayé rẹ̀ gbámú dáadáa, kò sí tó lè kú náà rẹ̀ tá a ló ní ọ. Ọlọ́ọ̀nì kan ló lè kú òtọ́ sẹ̀ sí. Wọ́n ti pèdé aláìfẹ́ níbi tó ti Ọlọ́run. Wọ́n tí yóò yà kó yà kò lè ní ọ́lá mọ́. Ọlọ́run nìkan ni tó bá yà lọ́wọ́ bọ̀ sí ayé mọ́.
Allahu Akbar.
Nínú tíṣẹ̀lẹ̀ àsọfún wa, obìnrin tí ìfẹ́ rẹ̀ bá dọ́gba pẹ̀lú tiẹ̀ mọ́fẹ́.
Tó sọ fún wa. Wọ́n fẹ́.
Wọ́n lọ́ máa ń pè kó pè ọ́ rí, ọ̀sùn mú kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kò pè ọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tún ra fóònù fún irú èkí mo fẹ́ náà. Ọwọ́ tún bẹ̀ bàbá bí ìbá ṣe bá yé dojú Ìyẹn tó fẹ́ bomi ní ìkẹ́kọ̀ọ́ máa kúnlẹ̀.
Bẹ́ẹ̀ni. Kí o rántí rẹ̀.
Ọ̀fẹ́ fóbi ní nǹkan.
Ọ̀fẹ́ fún mi ní nǹkan.
Wọ́n lọ tún wá kúnlẹ̀.
Wọ́n lọ tún wá kúnlẹ̀.
Nǹkan mọ̀ sí ọ. Wọ́n á tún ní ọ̀rẹ́ rìn bàbá ìdíyà. Ọ̀rẹ́ rìn inú mi bàjẹ́.
Tó mọ̀ sí ọ.
Yá máa gbádùn ìtọ́ kẹ́kẹ́.
وتكثير حور ولقصور بجنة.
Kí la wí?
وترجيح ميزان.
Mo ti tu ìtọ́ tu. Àbò fẹ́ ṣàlàyé kíní kan bẹ́ẹ̀ ni.
وتكثير حور.
Wọ́n tàkì ẹ̀gbọ́n tàkì tàkì fi hóore. Àwọn ẹlẹ́yin túkẹ́ ní jẹ́bẹ̀.
والقصور بجنة.
Kùsùrù wà níbẹ̀ o. Kò tẹ̀lé húrí. Ọ̀ọ́dẹ tí wọ́n ọ̀ọ́dẹ bìnrin ẹ̀kọ́ kùsùrù ọ̀ọ́dẹ bàbá ẹ̀kọ́ tàkìfìrù òní wà wò ṣiṣẹ́ fún tó lẹ́tẹ̀ kébìlì ọkẹ́ mọ́kọ̀ ọkọ̀ pàmò.
وتكثير حور والقصور بجنة.
Torí tàkìfìrù húrí níbẹ̀ yẹn wọ́n fi húrí ti sára tàkìfìrù yẹn húrí ẹ̀kọ́ kùsùrù sẹ́yìn ẹ̀kọ́ wà tẹ̀lé wọn kùsùrù ẹ̀kọ́ kìkìrì.
والقصور بجنة.
Tá a bá yín kọ́ inú ẹ̀yin sáǹsà.
وتكثير
Bákúndé wí nísì ẹ̀kẹ́ máa dákọ̀ sẹ́fà àti fún mi. Ọmọdé ṣe ń dáná ló gbọmọ kí rógùn wa ní Jésù pọ̀ pọ̀ láì ti sáré. Omi dọ́wọ̀n mẹ́fà wọ́n sì pàtàkì lọ́tọ́ wọn tí wọ́n sì yéèyàn. Àjẹlú ní ẹ̀.
وتكثير حور والقصور بجنة.
Wàlùkùsùrù. Tó a bá tó wá sàṣẹ láti dá àyè kẹta. Ọlọ́run tó wá fọ ní máṣíìnì àti láti jẹ náà. Ọ wà àmín.
Àmín.
Tó bá kékeré sí lákùn.
وترجيح ميزان.
Mísà òṣùwọ̀n ṣẹ́ wa tó bá fẹ́ mẹ́hẹ̀ wọ́n kàn tí àṣà láti bọ̀ ni yóò kàn tẹ̀ wọ́n ni. Ẹ̀ ń lọlé.
وترجيح ميزان ورؤية مقعد.
Wàrúkúyà rúkúyà wàrúkúyà tó kàájì. Tó a bá sàṣẹ láti dá àyè kan báyìí wọ́n tó kúrò níbi tó jòkó sí.
Allahu Akbar.
Bí màkàrí síkì.
وعتق.
Wàá kùn. Àṣàlátù tó a bá ń ṣe ni lọ́lọ́run fi bọ́kùnrin kó lọ́rùn.
ورؤية بنوم ويقظة.
Báwo yàtọ̀ ọba àrí ànábì fi ìnáwó mi lójú wáyà kìsátì kọ́nà bọ̀ yájú lórí ànábì.
Allahu Akbar.
ونور بقبر.
Àṣẹ òtí ìtàn.
Àṣẹ tí ìtàn.
Tó bá ṣe ìgẹ̀lẹ̀ gbọ́dọ̀ lẹ́wọ̀n tó mú lọ lé.
ونور بقبر.
Nínú sàárè àṣàlátù ni wọ́n dì mọ́lẹ̀ tó jáde bẹ́ẹ̀.
Nínú sàárè.
والصراط.
Òkè àṣàlátì tí a ló mú ó wẹ́ ju orun irun orí lọ ó sì mú ju abẹ lọ ọkọ̀ jáde fìhàn.
ومحشر.
Nítorí wọn ti gbé adìde. Ọ̀là haṣọ. Nítorí wọn ti gbé adìde láti lọ wájú Ọlọ́run.
Wọ́n ti gbé adìde. Wájú Ọlọ́run.
Àṣàlátù níjọ́ kẹsàn-án bẹ̀rẹ̀. Ìmọ̀lẹ̀ náà rí bẹ́ẹ̀.
Àmín.
ونصر على الأعداء من غير عاصفة.
Ọlọ́run àmọ́ ẹ̀rí àrànṣẹ́ lórí àwọn ọ̀tá rẹ̀ tí ìsìnkú àkànní òkú lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́.
Àwọn ọ̀tá.
Bí ẹ sì wọ́pọ̀ tó ń là wọ́n lẹ̀.
Allah.
Wọ́n tó fẹ́ sẹ́gun ọ̀tá rẹ̀ ọ̀yà yòókù rẹ̀ kí gbọ́.
Sallallahu alaihi wasallam.
وتنوير قلب.
Ọkàn rẹ̀ ọkàn rẹ̀ tó ti dín pẹ̀ta.
Ọkàn rẹ̀ Ti dípẹ̀ta.
Ìmọ̀lẹ̀ ó sì bọ́ síbẹ̀ ní ẹ̀sìn.
والنجاة من الردى.
Abu Naja kó kọ́ ọmọ rẹ̀ ló jáde. Wọ́n nàjà tù.
وتنوير قلب والنجاة من الردى.
Túláàsì kọ́ dára sí ọmọ rẹ̀ ní ìjẹba. Wọ́n ti lóni tó kọ̀ fún ní lálẹ́ yìí náà. Olóòwò tó ìwé lọ yìí.
وتنوير قلب والنجاة من الردى.
Kò tí ì tẹ̀ wá sẹ́tún mẹ́gbà mi. Wọ́n nàjà tù mí nà ràdá. Wọ́n tó ẹni tó ti parun tẹ́lẹ̀ tó ti ní flat tire.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́jà mọ́ ní sọ̀rọ̀ rẹ̀.
Ìsọjà wọn.
Kọ́lẹ̀ ìwútọ̀ lórí kẹ̀gbẹ́ ní yàrá rẹ̀.
Allahu Akbar.
Ràdá ó parun sórí ibú.
Sórí ibú.
Àsàlátù ni ó là ọ́.
ونيل شفاعة.
Dẹ́ẹ̀ kìámà ọ̀tún wa rí ìsìnkẹ̀.
Allahu Akbar.
ومحو خطيئة. ونيل شفاعة ومحو خطيئة.
Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ Ọlọ́run kí wọ́n parí dànù.
Parí dànù.
Àlejò ṣe.
Sallallahu alaihi wasallam.
حياة القلوب.
Ọkàn rẹ ti kú lọ, àsàlátù ni ó jí padà.
والهدى والسعادة.
Kọ́dà àsàlátù ni ó máa ṣe ọ̀nà àmà fún ọ. Wọ́n sàádà. Ọ̀ sì sọ ní níbi àsàlátù ṣíṣe.
ومنها محبة لخير البرية.
Ara rẹ̀ náà ni. Ẹ jọ̀bọ́ lọ.
ومنها محبة لخير البرية.
Bóyá ìwọ náà ké. Ara sọ tinú ẹyin.
وأما فضائل الصلاة على النبي فأعظمها صلاة رب البرية.
Ọmọbìnrin tí ń sábà lẹ́ẹ̀kan ní kíni? Ẹ dá mi lóhùn. Fọyín àtọ́ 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 àtàhà àtọ́ àtàhà ẹ̀gbọ́n kọ́ni kàlá ti kà náírà.
Bá tẹ̀lé gbogbo tó bèrè ń fẹ́ tí ń rìkwẹ́sì tó ń dáná.
Tó ń da lóhùn.
Ayé ni ó ti di ọwọ́ náà.
Yóò sì jọ wọ náà.
Èègbọ́n tí mo wí.
Na'am.
Kọ́lá tó o bá sọ̀rọ̀ yóò sọ bí rẹ̀ lọ́tà rẹ̀.
Allahu Akbar.
Tí ọba rẹ̀ mo ti fẹ́ lọ́mọ bá tẹ̀lé ọ̀ nílé tó ayé.
Tẹ̀lé. Ọ̀nílé tó ayé.
Nìsọ́ọ̀mù ló dòdúrú nísìn.
Dojúrú nísìnyí.
Àlẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹgbẹ́ ti sọ̀rọ̀ mọ́sọ̀rọ̀. Ṣáà irú hun náà. Ẹ bá gómìnà sèmi àná ẹ bá tẹ̀lé gbogbo ẹ̀ nígbà míì.
Wọ́n tẹ̀lé gbogbo ẹ̀ nígbà míì.
Lórí tó tẹ̀lé ọ̀rọ̀ ni yóò máa sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò jẹ́ ọwọ́ náà.
Yóò jọ wọ náà.
Yóò jẹ́ ọwọ́ náà. Ìwọ náà yà ọ̀rẹ́ làákàyè ẹlẹ́nu bòròbòrò. Tí bòrì. Yóò náà lọ́mọbìnrin rí. Tó sọ pé yàrá rẹ̀ kà ní.
Yóò lọ mọ́rí.
Yóò náà lọ́mọ rí.
Yóò lọ mọ́rí.
Àwọn ọ̀rọ̀ tí ò ṣe é sáwàdà ní sọ fún mi.
Ń sọ fún mi.
Àfi tó lọ lé ọdún àjẹ́rìí yàrá bá wọn.
Yóò yà bá wọn.
Fẹ́kí náà lè yóò múlá kan. Ọ̀gá náà lè rí kan. Òní tó ń ká fún bí àjẹun.
Bí àjẹ́.
Tiẹ̀ nù. Tó bá dọ̀la, tẹlifí ni yóò jẹ́.
Ẹlòmíì ni yóò jẹ́.
Yóò bá lè tó ti kọ́ ni pé ó ní yàrá àwọn àjẹ́ ni.
Ó lájẹ ni. Yóò fún mi dájọ́.
Olóṣọ bẹ́ẹ̀
Ló sọ bẹ́ẹ̀ bí. Ẹbí.
وتفريج همي.
Àtọ́rí bọ́ ọlọ́bì tó dúró, ọwá gbé mọ̀ ọ̀kadà sókè. Tó bá ti gbé ọ̀nà náírà yóò padà. Ó tẹ̀ wá tó ti ń ṣẹlẹ̀ nísìnyí ní kíni. Gbogbo mi tó bá fẹ́ ṣèdárò kọkọ̀ wọn kú, pé òun rántí kọkọ̀ ọdún kan nísìn, ọkọ̀ òun gbọ́dún 2, wọ́n máa tọ́ tèmi. Wọ́n wà kún àtíkè.
Àtíkè.
Wọ́n wà fi kiri sójú bí àti wọn fi kiri ògùn ojú. Ẹ̀dá ọkùnrin tí wọ́n lọ sí ọkọ rẹ̀ tí kámẹ́rà bẹ́ẹ̀ ṣe sí sí kàlà.
Bẹ́ẹ̀ tí búkàlà.
Ṣé ibi tó bá ti dákú tí wọ́n kọ́ mọ̀ pé ó yẹ kó wọ́n nìkan lè nìkan.
Àbí ibi ọkọ tí ń pọ̀ kàkú.
Tọkọ tí kọ́ kàkú tí fúri búrẹ́dì tí ń jábọ́ lẹ́nu rẹ̀ yóò tó máa yà sẹ́bi bí ọkọ̀ òun kú lọ ọ̀dájú ti dẹ́.
وتفريج همي.
Àti ọmọ tẹ́ ìsọmọ ìdùnnú bí àwọn yìí ṣe jẹ ẹ̀rà ẹ̀ tó wà lè yá ẹ̀ sì kò wúwo níwọ̀n àtọ́jú.
Ẹ̀ sọmọ dùnú. Ó tún lè yá.
Irú ọmọ wọn lẹ́jẹ́.
Ọ̀nà làṣẹ.
Obìnrin tó fẹ́ sọ pé ọkọ òun kú ọdún kẹta ní òun rántí pé ọdún kẹta tó ọmọ òun ní bàbá yóò wá sí òun yóò wá tọ́ ètè tó kàdá kó tó dogójì ọjọ́ ti rẹ́ lòmíì níta ní sísọ.
Ọdún kẹta rèé. Yóò sì ra. Ti rẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ tó lọ.
Kó ọkàn máa ń bọ̀ rántí ọjọ́ ni wọ́n ti ń tẹ̀ bálánù rẹ̀
Bẹ́ẹ̀ni.
wọ́n máa gbé orí ibú nínú sàárè sóbìnrin tiẹ̀ sọ̀fọ̀ mọ́ni ọjọ́ gbọ́dọ̀ yí ààrẹ tó sara fúrẹ́fúrẹ́ káàkiri jòjúmọ́ búrẹ́dì ní pẹ̀lú omi.
Sàárè. Sọ́sọ̀fọ̀ mọ́ni.
وتفريج همي والقضاء لحاجتي.
Ẹ jọ ẹ bá gbé ọ̀rọ̀ mi bóò ni obìnrin tó ní ọkọ òun oṣù kẹta tó kú ni ó wá fẹ́ yá wọn kẹ́ ẹ bá mi dárò ẹkún òfò ó wá tọ́tẹ̀ àwọn agbésàdì sí wọn tó ń jó wọn kọ̀ ní sí kámẹ́rà kí tó ti tẹ̀ sọ́ ti tán nìyẹn tó ti wá tán nìyẹn.
Kúrè. Ó fẹ́ yá. Kò sí kámẹ́rà.
وتفريج همي والقضاء لحاجتي.
Bàbá tó ti bọ́lọ̀ ṣe pè áì tá a rí bá ti rí ìbànújẹ́ bàbá wọn ti tẹ̀ lára àwọn ìyàwó lónìí.
Ó sì pè áì. Allahu Akbar.
Àbí ẹ̀kọ́ nìyí láti 2001 kí ni wọ́n fẹ́ tọkọ wọn lè fún wọn tá a lè fún wọn àbá àmọ́ wọn tọkọ wọn a sì mọ́kọ wọn tó wọn.
Ọlọ́run pẹ́. Àbí.
Ẹ jọ yìí bẹ́ẹ̀ dàdé bọ̀ ọmọ tí o ti gbé 25 tọkọ rẹ kú ó wọ́n tún gbé kẹsẹ̀ tì sí.
Ọkọ̀ rẹ kú. Ó gbèsè. Ó gbèsè.
Ṣé gàárì ẹ̀ wọ́n wá ń jó tó bá yọ àgbẹ̀ ẹkún ẹkún wo gbàtọ́ wà ní ọkọ náà ti gorí ẹ̀.
Àbí. Wọ́n ti gorí ẹ̀.
وتفريج همي والقضاء لحاجتي.
Àwọn jẹ búrẹ́dì wọ́n wá jẹ fẹsẹ̀ lù.
وتيسير أرزاقي وأسباب رحمتي.
Wọ́n bá bẹ́ẹ̀ ká yọ fún wọn yóò bá níbi dáadáa. Ẹ yóò bá kó lóye.
وتفريج همي والقضاء لحاجتي.
Àtọmọdé òkú mi bàbá wọn bí wọ́n ṣe wọ́n sì máa yàrá kọ́nà tó dá yín lónìí asílẹ̀tì tẹ̀yẹ̀ gbóná lọ wọn ò ní yọ wọn wọ́n máa yà ni báyìí náà yẹn ṣe jóná.
Àwọn ológun mi. Wọ́n sì máa yà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ẹ̀sẹ̀ jóná.
Irú ayé wo nu irú ọ̀dájú wo ló dáyé
Ló dáyé yìí.
Bó lọ wí.
وتيسير أرزاقي وأسباب رحمتي.
Gbogbo àwọn àfa wa bàbá àfa àgbà bàbá Alájí àgbà ọlọ́ba akẹ́gbọ́n
Àfàgbà. Alájí àgbà.
آمين.
òun wà sí àgbáyé àwọn àfa àbálágége àwọn bàbá wa ní àgbàjì yóò dà fún ọ ọ̀sẹ̀ tó fẹ́ sọ bàbá wa sí tiẹ̀ jẹrẹ bàbá sùmùrà amúnigbò ọ̀kadà ìtọ́ wí náà tún dá ẹ̀kọ́ àwọn àlùsùn náà tẹ̀mí náà wà nù wọn
Bẹ́ẹ̀ni.
kódà sáláfì ni mí
Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn bàlágà rìsálà.
bẹ́ẹ̀ ló sì ń bàlágà tàbí lẹ́gùsì ni mí khairu khalaq bi khairi salaf àwọn ẹni ìsáájú ẹni ìjọ mẹ́bẹ̀ẹ́ bẹ́ẹ̀ ẹ̀kọ́ sálàfù sálẹ̀ àwọn bàbá wa ara wọn ni wọn àwọn tí wọ́n fi ìwàjú àwọn tẹ́tẹ́ náà nàbí
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Rahimahullahu ta'ala. Sallallahu alaihi wasallam.
àwọn bàbá ńlá wa náà tí wọ́n wà lára wọn tí wọ́n yí ẹ̀sìn àrímọ́tò tẹ̀sà àrímọ́tò àtẹ̀sà ọlọ́ba akẹ́wọ̀ àtọ́mọ wọn tí ó jẹ àtọ́yàwó wọn aláǹsọ ọlọ́ba akẹ́wọ̀ náà.
Ìgbé lára wọn.
وتثبيت أقدامي بيوم القيامة وتكثير حوري والقصور بجنتي.
Jẹ̀mọ́ wọ́n lọ tá a kí kọ́ọ̀lù bá kan máa máàlì. Owó tó rí yẹn, owó má ta kókó ọkàn rẹ pẹ̀lú owó. Ó ṣe ṣe kó wọ́n jẹ́ tiẹ̀ lónìí, ọ̀gá náà lè balẹ̀ kó dọ̀là kó tó bá lọ́wọ́ ẹlòmíì. Ilé tó ọkọ tó gbélé nígbà tó fẹ́ sí, ó yẹ ọkọ sùn kẹ́yà yé. Ọkọ̀ tó ọ̀rá tó ń sakọ ni kó dọ̀là bá ní ọ̀tá rẹ̀ tó wá sí ìpàdé rẹ̀ kò mọ́ yóò lè pa ọ́ lágbádá lọ́rọ̀ àmì yóò sí bẹ̀. Má jẹ́ kó wà lẹ́mìí rẹ jùjùjù. Gbogbo tó o bá ní mọ́tò ní ilé márùn náà nù, aṣọ ni o lè jẹ́ tiẹ̀ lónìí kó má jẹ́ tiẹ̀ mọ́ lọ́la. Ilé tó ọkọ lè má jẹ́ tiẹ̀ mọ́. Kálukú ẹ̀ pèpè àkàlẹ̀ kò sí bàtà náà wọ́n lè dé sí yẹn. Gbogbo ẹ̀ tó bá bẹ̀rẹ̀ ìrìnàjò kí parí ẹ̀. Ọlọ́run yẹn tẹ́sán náà tó wọ́n débi tiẹ̀ lọ. Bàbá tí wọ́n ń gbọ́ mi.
وترجيح ميزاني ورؤية مقعدي.
Ẹ jọ ẹ̀yin màmí kí ló tẹ̀ máa kọ́ kalẹ̀.
وعتق ورؤية بنوم ويقظة.
Wọ́n tún bọ́ síbò míì wọ́n ní fàlà tàtà làtàtà nafsak. Ẹ gbọ́ bí má lè bá yiri kà. Wọ́n ní wọ́n fọ̀rọ̀ ẹ̀mí rẹ̀ ẹ má wáyé jùmọ̀ ẹ tí o bá lè wọ́n dìde òwe ẹ bá kéwù. Wàlá kini wàlá tàtà nafsak bí má lè bá yiri kà bí má lè bá yiri kà. Bàbá wọ́n ní tí ìbá ti ṣe tiẹ̀ má gbà kú ẹ̀ kàn kú. Ta ló fẹ́ lọ áùsì? Ta ló kọ àyà sí mọ́?
Ta ló káyà sí ma? Ta ló dorí kodò lórí ọkọ̀ tí ń lọ?
Tí ń lọ. Ẹyọ́ mi jẹ́ wà ní ọkọ.
Ní ọkọ̀.
Ǹjẹ́ tiẹ̀ dààmú lórí ọmọ yóò ṣe yẹn?
Lórí ọmọ yìí.
Lẹ́yìn tí wọ́n bẹ bí lákìlò dádì mọ́mì lágbájá ni ẹ dìbò fún. Èyí ń tọ́ máa ṣe tí ó ti rẹ̀ dì fún. Ọ̀rọ̀ lè gbóná àfikà sọ.
Àfi ká sọ.
Bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀dọ́ ẹni bí kiri.
Bí kíni?
Ẹnìkan wọ̀ ẹ wá rọ̀ mọ́tò rẹ̀ láti bí ìdájà sí.
Ìdájà sí.
Ẹ wá fa ọkọ̀.
Ẹ̀fọkọ̀.
Ó wá ka 500 mẹ́ta wá dà á lẹ̀. Ẹ̀yin 50 wá fẹ́ mú. Stampede wá sí i.
Ìtẹ̀ra yín pa.
Bẹ́ẹ̀ ti bolo okun rẹ̀ bó ní dàgbà. Ọmọ ní dáàdì ìbò lẹ lọ sí ẹ̀nà yìí.
Sọ́nà yìí.
Okun gbó.
Okùn gbó.
Ẹsẹ̀ bàbá wú.
Ẹsẹ̀ bàbá wó.
Káfà dáadáa sí mo fẹ́ gbọ́ kálífà tí gbogbo kálífà tí gbogbo ẹni wá yà. Èyí ni wá kò wá ní jẹ.
Àtàbí ọmọ owó àtúnfẹ́ kan dá àtúnfẹ́ design owó rẹ̀.
Ẹgùn. Àṣẹ tábà tiẹ̀ dààmú ẹni náà. Kọ́kọ́ wo kí ni ìpín tiẹ̀ ní wàhálà tó ń ṣe. Dàpọ̀ láti jẹ́ kí ni ìpín rẹ̀. Èwo ní gbé yálé rẹ̀ rí. Àbíjọ́ tó bá sọ lé nẹ́nẹ́ máa rántí rẹ̀.
Àwọn arántí rẹ̀.
Wọn rántí rẹ̀ jọ́tá yóò bá dáa rí. Àbíjọ́ tá yóò bá sọ kó.
Yóò wọ̀ sunkún.
Lọ́tàdà nafsa ìbá lè kọ́ ìdíkà. Ọ̀tún sẹ́pẹ́ lómi lónìí.
Ẹlòmíì lónìí.
Má fọ̀rọ̀ ẹ̀mí rẹ̀. Ìyàrá jẹ́ ká ìdí rẹ̀. Ẹ mọ̀dàkùn. Kí ló tẹ̀ dá? Wọ́n tó wà ta ni sọ fún mi. Bá a ti dìbò ìjà fẹ́ ti dìbò ìkọlọ́ nìkan lóye.
Ọlọ́run bá nìkan lóye.
Torí síìtì kan, ẹ̀gbọ́n jáde, àbúrò jáde, ọ̀rẹ́ jáde, mọ̀lẹ́bí jáde, bàbá àtọmọ jáde, àná, ànásànà, olúwa kọ́ mọ̀lẹ́kọ́ lè rí, èmi ló kọ́ ọmọ yìí, kò ní dáa fún ọ.
Jáde. Àtọmọ jáde. Ànásánà.
Níbi kíni bàbá Àti wàá rò pé tá a bá ti lè bí láti kó owó àlè láàrin.
Níbi kíni? Allahu Akbar.
Gbogbo àwọn àbínú dáadáa kí ni ẹ ṣe jọ?
Kí náà sì ń jọ?
Bísíǹsì ni ẹ ṣe níbẹ̀.
Àbí òun náà kì í.
Dangote.
Dangote.
Bísíǹsì ni wọ́n ṣe.
Òun ni.
Àwọn tẹ́lẹ̀ ọlá wà bẹ́kẹ̀.
Bẹ́ẹ̀ni, ìrànà náà níbẹ̀.
Ẹ́ àbí wọ́n ṣe bẹ́ẹ̀ ni.
Ìrànà.
Ọlọ́wà fúnni bàbá aláta ló pọ̀ sọ.
Owó mọ̀ṣọ́.
Wọ́n wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Bọ́ọ̀sì mi ti máa bẹ́ẹ̀.
Wọ́n sì lè ti wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Kàrí àgbègbè àtàbẹ̀ láyé kì í ṣe ojú kan láti níláárí, ojú kan láń wò ló dá yóò fún.
Allahu Akbar.
Bàbá ìyẹn lówó dé nísì láti débi ojúde sàbí ní wọn títí wa bẹ́ẹ̀ wọ́n bá fún wọ́n gbọ̀nà sútẹ̀ kẹ́ni kò bá mi ilé fíìmù jáde sí láti lówó dé ní wọ́n kẹ́ padà sí gbòòrò àwọn àpàdé mẹ́kọ̀ káwọn náà fẹ́ tó ẹlòmíì ò ní kú ètí ìlòrú ọ̀nà òṣèlú tẹ̀ tó sí ipò ní kẹlòmíì ti kú.
Ọ̀sùn Allah.
Ṣé àbí ṣé mo tàn wọ́n ni? Wọ́n ti wá ọdọọdún náà pẹ́ dúró ọdọọdún mẹ́rin, wọ́n ti wá ọdọọdún mẹ́rin mẹ́rin lọ́nà márùn báyìí. Ó kò ti dàgbà kiri bọ́ọ̀dé bẹ́ẹ̀ ọ̀dẹ́ bá dùn mí èyí ti kán. Mmẹ́lẹ́ wà níkà wọ́n ti ń sẹ́ ìwọ̀n náà jèrè rẹ̀.
Ìsọ̀rọ̀ jèrè rẹ̀.
Kí ló tó fẹ́ kú sí?
Kí ló tó fẹ́ kú sí?
Tí wọ́n ń kọ́ ọ́ lẹ́ kọ́ bó lọ wí.
Ọkọ̀ kún lọ.
ونور بقبري وصراطي ومحشري ونصر على الأعداء من غير عصبتي.
Fàyínà ni màá alẹ́ rẹ̀ ìdíkà oríire tó wà ní wàhálà tẹ̀ ń ṣe yìí ẹlòmíì lónìí ẹ̀gbọ́n wọn ní wíṣọ̀rọ̀ àlẹ́kà gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sì dá ìwọ̀n dára níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Torí ẹ tó fẹ́ lóko kọ́ ló sùn lé náà.
Kọlọ́sùlẹ̀ náà.
Òun kó bẹ́ẹ̀ náà dáadáa ní ìdílógún.
Bẹ́ẹ̀ni. Kọlu fọyà.
Ìwọ̀n ẹ̀ máa gbègbè.
Lọ́mọ gbègbè.
Òun sì fẹ́ gbọ́ ọkọ̀ dúdú jẹjẹjẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ yàrá yín náà káyì.
Ìyára ńlá káyì.
Òjò tó sú tó fẹ́ràn níbi olóṣèlú dé. Ẹ má ti gbégbá àtàfẹ́ su omi. Ẹ tí màá ti rọ̀.
Ẹtí mo ti rọ̀.
Ẹ tí màá ti rọ̀.
Ẹtí mo ti rọ̀.
Ẹ̀rọ yàrá yín náà káyì.
Ìyára ńlá káyì.
وتنوير قلبي والنجاة من الردى ونيل شفاعة ومحو خطيئة.
Jẹ́mọ́, mo wà lọ gẹ́gẹ́ kọ́mọ́sá ìkéde àyà àlèhérèsù wà túrù rẹ̀ àbọ̀ ẹ̀ tẹ̀lé mi ni.
Àkọ́kọ́ lọ.
Bàbá, ojú kòkòrò àti kẹ́rù ń gbà ogún jù.
Ojú kòkòrò. Ogun jù.
Méjèèjì ní ọ̀bàtẹ̀ dájẹ́. Ojú kí wọ́n gbé.
Ojú kòkòrò.
Bàbá, bí ìbá ṣe ní ayé mú káfíń tó sátìn kalẹ̀ káwá tí ò sátìn lọ ẹni bí kíni ọ́fíìsì náà ti lọ sàrẹ́ tó ti ní láàrin àwọn ẹ̀kọ́ lọ rìsáyìn rẹ̀.
Tó dájú káfílẹ̀. Káwá tí ò dájú Bí kíni? Tó lọ kọ́ fi sẹ́lẹ̀.
Lọ fi sẹ́lẹ̀ ẹ bá gbọ́ o fún un táwọn bá wọlé bá wọlé kí ló dàbí appointment.
Láì dìbò.
Àwa ni lọ fi sẹ́lẹ̀.
Lọ fi sẹ́lẹ̀.
Kọ́ sì kú lọ́fíìsì.
Kó kó lọ́fíìsì.
Kó fáìlì kalẹ̀.
Kó fáìlì kalẹ̀.
Wà lọ gba fọ́ọ̀mù tó náà fẹ́ pa ọ́ lẹ́kún.
Afẹ́ pa ọ́ lẹ́kùn, lọ gba fọ́ọ̀mù báyìí.
Torí tí ó sì ọ́.
Orí tí ó sì ọ́.
Bàbá.
Wà lọ gba fọ́ọ̀mù báyìí.
Bàbá, wọ́n tẹ̀lé ìwé rí nítorí abẹ́yẹjọ́ ọ̀rọ̀ kan wọ́n ní wàdà yàgbájà ẹni kó fọwọ́ rẹ̀ ní sáyẹn kó jẹ́ kó wọ́n fà káwá yẹ padà mo lè mì. Tọba sí wa wọ́n kàn ní Allahu Akbar olólùwọ̀n sí wa o.
دع الحرص على الدنيا وفي العيش لا تطمع.
Sọ́kọ́ sèwọ́n náà ọmọ ìgbésẹ̀ ọ̀fẹ́ fẹ́ ọkọ̀ ìyálé rẹ̀ ọkọ̀ sábà ó kàn ìyá ni ẹgbẹ́ tẹ burú ìyálé dágbára kátó fún nípa bàtí òru náà múra ọkọ̀ èyí tó fi sí gbígbóná mọ́ ní ètò ẹ̀dẹ́.
Wọ́n lọ kọ́.
دع الحرص على الدنيا.
Ìyálé rẹ̀ tí ò dájú ọmọ ẹjọ́ ó mẹ̀wù yẹn jẹ ìgbà tútù yóò fẹ́ bẹ gbóná gbé ti di làbálẹ̀ tí ò ná lówó.
Tí ò ná lówó.
Ìka wá ní ọkọ̀ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo ọkọ̀ dá wà lálẹ́ láìsí kankan yóò lọ ọkọ̀
Ọkọ̀ gan. Ọkọ̀ gan.
Aláìní làákàyè àwọn tẹ́lù wọn ga tí wọ́n níbi tí wọ́n fi ọ́ sí wọ́n máa ń jẹ ọ̀fọwọ́lẹ̀ ọ̀fọwọ́lẹ̀ ọ̀jẹ̀ múra lọ kọ́ kó lọ fẹ́ kóbòkóbò tí ó mọ̀nà àbàrẹ̀ rí yóò tó láti rí.
Ọjà. Yóò tó láti rí.
Kò sí kú kẹrù wà tẹ́lẹ̀ dáná bàjẹ́ fẹ́ bí tí bá bàjẹ́ ń rọrùn.
Ń lọ.
Ṣé ń gbọ́ yé?
وفي العيش لا تطمع.
Ojú kòkòrò kí mo gbé jẹ̀ náà àti èròǹgbà tó gùn jù.
Ojú kòkòrò. Èròǹgbà tó kún jù.
Mo ti jẹ́ èròǹgbà tó gùn ní ta wò táàrọ̀ kan rẹ̀ àlejò parí sí.
Láàárọ̀ kan. Àyè tó parí sí.
Gbogbo tí ń fi ní Nàìjíríà lọ́wọ́ yìí láti orílẹ̀ tó fi débi tẹ́sẹ̀ dé kò sẹ́ tọ́ka rẹ̀ balẹ̀.
Tí ń fi lọ́wọ́. Allahu Akbar. Kò sẹ́ni tó kárí balẹ̀.
Bàbá, torí pé wọ́n lẹ̀ pósítà táwa ní ọkọ létọ́ tí fẹ́ẹ́ parí kọ́ lọ ta ilé tó ti kàn ó ṣe wíńdò.
Ọlọ́ta. Ilé. Tó ti kàn. Ọ̀sẹ̀ wíńdò.
Ọ̀nà ọ̀gá mi máa káàkiri gbòòrò àìṣe bá ṣèlè kìí bá ti wọlé ọ̀sẹ̀ kejì lẹ́nu àlejò. Yes now, yes, that's right.
Ọlọ́ta lẹ́yìn.
Alákòrí alákọ̀ọ́rù ẹ wá báyà fún bàbá ló bá ta létí.
Àbí? Ọlọ́ta lé tán.
Wọn lọ́nà àbúyọ́ kọ́ wọ́n ti bàbá wọ́n lè ká nípa ah sọ̀rọ̀ ah àkóyè ah àkóyè ah àkóyè ah.
Àti parí ẹ̀. Àti parí ẹ̀. Bẹ́ẹ̀ni, ọ̀gá náà kọ́míṣẹ́ ti di ẹmú.
Bàbá àwọn tó ní kó lọ gbàgbó wọ́n kàn pa fóònù rẹ̀ ẹ̀ lọ́mọdé kàdé yóò ṣe gbọ́ ìwà ó dà kú lọ́ba fẹ́ sí ọ́nù.
دع الحرص على الدنيا.
Jẹ̀mọ́ wọ́n tí ò yé yín.
Náà. Tí ò yé yín.
Wọ́n sọ pé àga kan ni.
Aga kan ni. Aga kan.
Ìdí kan sì yóò ṣe kí ni.
Yóò jókòó nílé.
Ẹ̀mí 15 alẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ kó ti yẹ pé 14 ní ọ̀sùn kan.
Ẹ fẹ́ ṣe. Allahu Akbar.
Ọlọ́run wa kọ́ ìgbé lágbájá ní òde rẹ̀ kálukú sì fọ́ sọ́jà fọ́ sọ́jà torí tí bíbí yẹ́sì àti wọlé tani jẹ́ bá àgbẹ̀rẹ̀ tó wọlé tó tún jáde.
Kálukú fọ́ Tani jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀.
Ó ti wọlé.
Ó ti wọlé.
Ó fẹ́ bí kúkú wọlé lọ́lé bá mi tí ò jáde padà wà ní wọlé dáṣọ àwọn ó làwọn tó ti kọ́ fi hàn pé ọtí ńlá.
Ọtí ńlá wọn.
Ìgbà tó bá dagun mẹ́sàn-án báyìí ó fọ yúṣu mi nù tó bá dákú báyìí kò ní jí bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Ẹ jẹ́ sí wẹ́rẹ́wẹ́rẹ́ má sì yẹn yẹn wa.
Ọmọ sì yányán.
Wọn rọ mi lórí tó bá fa sílẹ̀ tó bá sọ lójú rẹ sílẹ̀kùn ó fẹ́ kú ìyàwó yà fọlọ́ wọn ò ní sì fún ọ torí mo bí ẹnu ká ó lọ́lọ́ tó ní sílẹ̀kùn mo lọ fẹ́ wọ ọ ní wọlé ẹ má sì fún.
Fà sílẹ̀. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ lọ ti Iṣẹ́ lọ ti filẹ̀.
Ẹ̀sìn tó sì lẹ̀ sí.
Ó ti ọdún ta ní wọn lórí.
Àló fi sẹ́lẹ̀.
Ó fi sẹ́lẹ̀.
Tí bá ti fẹ́ rún yẹn wọ́n mọ̀ fẹ́ rún yẹn ẹ lọ fi sẹ́lẹ̀.
Lọ fi sẹ́lẹ̀.
Ẹ ta kan yín.
Ẹ ta kan yín.
Ẹ dìkẹ́ ẹ̀kọ́ kan ẹ yọ ẹ lọ́sẹ̀.
Ẹ̀yọ́ yọ̀sẹ̀.
Ẹ wà lọ fọ́ọ̀mù yẹn báyìí lówó tí ẹ bá gbé wọnú rẹ̀ mí tí ó sì kú bẹ́ẹ̀ ní tí ò dájú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ní tí ò dájú.
Bàbá, ọ̀rọ̀ ọ̀gbọ́n ẹni bí kíni kéèyàn di kúkú wa ni wọ́n fẹ́ ta góòlù fún ọ 1 billion ó kàn yà wá báyìí ó kàn dìde adìẹ ni.
Tí ò dájú. Ìdí adìẹ.
Ọ̀sẹ̀ sanwó kó lọ sí.
Kó lọ sí.
Ọ̀rọ̀ aṣoṣo yìí nù owó báyìí ó kàn kàn òkúta àti bá ti di tẹ́gbọ́n nù.
دع الحرص على الدنيا.
Bàbá, ẹ dàbí sẹ́ gbọ́ mi. Mo ń yá wọn náà káyì.
Láàkáyì.
Bọ́ọ̀lù bá ní ká gidi ló ba tiẹ̀ jẹ́. Gbogbo àga ní kó àti bẹ́ẹ̀ ni yàrá ìyàwó rẹ̀. Onímọ̀ wọlé ọmọ ìdáwọ̀ wọlé. Èrè kí ló fi sùn? Ìyá wọlé tán. Ìtàn náà bá fi sùn. Kí ni India? Wọ́n ti lọ kó kiri wa.
Ìyàwó rẹ̀ mọ̀nà àgbàjì bẹ́ẹ̀ tiẹ̀ rí á sùn fún ẹ. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ kalẹ̀ bí kò bá tiẹ̀ táwọn ẹni tí wọ́n rẹ̀ sí mi.
دعي حرص على الدنيا.
Jẹ́mọ́ abẹ́ yòó abẹ́ ojú tí mo kẹ́ fi wò ni. Torí ìmọ̀ yà mí lẹ́nu kẹ́mu mi lójú àrà náà ti jáyé tán. Ó kàn jí báyìí, ó kàn jí sí irú yà ni. Ẹ̀ ń sàlá ni bá.
Ẹ̀ ń sàlá ni.
Ó kò sùn tí inú mi ọ̀mẹ́ni tó jí. Gbogbo tó ti lọ́wọ́ àlá ni báyìí.
Àlá ni báyìí.
Olùwàjẹ́ bá náwó ẹnìkan ó kékan tó jí pé yéé mo ní yà sí.
Ní yà sí.
Ìyẹn ṣe yáwó èlé ra pósítà. Ẹ̀yà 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 allocation kan láti clear rẹ̀. Èmi ah mo ká mo ká mo ká mo ká ó dà bí ba ṣe èmi kọ́lá àwọn dájọ́ rí alájọ sálọ. Mo lè sọ yóò ká gbogbo ẹ̀ Ee ah yìí bọ̀ wọn ò lè rojọ́ jáde, wọ́n ti sùn fún ẹ̀kún alájọ ńlá ẹ̀kọ́ rí báyìí lọ́gọ̀ tó gbọ̀ngàn sóbì darẹ̀ kó lọ bí tèrè.
Alájọ ńlá.
دعي حرص على الدنيا.
Ó tẹ̀ tọ́ ọmọ gẹ́gẹ́ sí ajá fún ọ̀nà ẹ̀gbá àbí kí ló kọ rẹ̀ ajá wa gbogbo ẹ̀ ta tẹ́tẹ́ orí fóònù àṣà nígbà ìrú rẹ̀ sùn ọkọ pé kí ló dé kò sí bá báàsì ti dé wọ́n ti jẹ́run wọ́n á lọ kó àfẹlẹ́ má kùnà kó bá wa bọ́ọ̀kàn gánni bàbá rẹ̀ káwọn bí ọbọ̀ sí ajá ń sáré mo lẹ́nu bá nísì tí wọ́n ti náà bí tí wọ́n ṣe káná tó mú tẹ tẹ̀rọ ajá ń fò nígbà ajá wẹ̀lú ẹ̀rí ẹ̀rí láì máa tọ́ wọn lọ kí ló tọ́ pàkó kí ló ń fowó sí oúnjẹ wà wọnú mọ́ wọn gbẹ gbẹ ẹsẹ̀ wa mú wọn tẹ lọ èbó ní sọ̀rọ̀ kí wọ́n sàtìlẹ́yìn lẹ́yìn ẹgbẹ́ èbó èbó lẹ́yìn èbó èbó tẹ́tẹ́ wò lẹ́ jẹ ẹ̀ sunkún rẹ padà gbogbo ẹ̀ tẹ kó wálẹ̀ nígbà kan tẹ da gbogbo pásítọ̀tù yìí sí títì tẹ ti bá mi gbèsè rẹ dùn nínú ẹ̀mí ní dáàbọ̀ rẹ tó tá mi ló lẹ́kọ̀ọ́ gbogbo wọn mi ló lẹ́kọ̀ọ́.
Lọ́ fowó sí. Ọmọdé ọ̀rọ̀.
دعي الحرص على الدنيا.
Ẹ̀dá ọmọ gẹ́gẹ́ ta ajá fọ ajá gbéra kí lẹ́ fi sí ìta ní máa kàwé ó ní torí dandan lówó ọ̀yà wèrè.
Kí lè fi sí? Ọ̀yà wèrè.
Ilé ọkọ ní ọkọ tọrọ kọ́dọ̀ rẹ nìdìbò ibi tó ti ní láàrin mi dandan wo lówó lọ́dọ̀ 30 to 20 years kí ni dandan?
Kí ni dandan?
Ọwọ́ ronú fa ọwọ́ agbójú yàrá rẹ ọ̀hún jọ.
Ó ti yà lọ. Ó sókè.
Èmi ò bàbá èmi àkọ́kọ́ lẹ́sìn máa ń jẹ tó lẹ́mi kọjá yìí mi ògùn tí ìfìdí gbádùn kò ní sí wọ́n máa kàrà wọ́n máa kàrà bàtà kò fẹ́ kò ní dà fún ọ. Àwọn tó gbàgbà owó tí wọ́n fi jẹun owó tíra ẹ̀ sanwó lé kéwì ẹ̀ fowó gbàgbà kúgbà ẹ̀ sanwó ìsámù ẹ̀ ń yẹn kéwì jẹ.
Ẹ̀yìn tó jẹ.
Ọmọ kéwì ó fara iPhone Pro 17 Pro ọmọ kéwì títa ní bàbá rẹ kó tó wọ́fà àwọn fóònù sẹ́ẹ̀ bá rí ìwé náà rí fóònù wíwí.
دع الحرص على الدنيا.
Bàbá ẹ jẹ́ wá mú ẹ̀rí wá tà gbọ́dọ̀ sí ìyẹn wọ́n dìbò fún mi.
Allahu Akbar.
Ẹ̀rí wá ti dé báyìí.
Ẹ̀rí ti dé.
Ṣé mo lè sọ yìí rẹ?
Náà.
Ó ní ìdá asibahata ẹ̀kọ́ àti Abdullahi bin Umar kọ́ọ̀l Abdullahi bin Umar ló sọ báyìí ó ní ìdá asibahata ẹ̀kọ́ fala tuhaddith nafsak bil masala bọ́lá bá ní kí ni òun bọ́ báyìí lọ́ọ́ jíjọ́ ọ̀nà ẹ̀kọ́ ànẹ́sẹ̀ wọ́n sọ̀rọ̀ rọ̀ lẹ́wọ̀.
Ọmọ bàbá yìí. Tọ́nà pánẹ́sì. Wọ́n sọ̀rọ̀ rọ̀lẹ́.
Wọ́n ní tó bá di rọ̀lẹ́ wọ́n lè kókó tó di rọ̀lẹ́ àbí kí nǹkan dàrú o.
Wọ́n lè kókó tó dì rọ̀lẹ́. Àyíké kan dàrú.
Jẹ́mọ́ kò sí tó pọ̀ bí èèyàn wá sí tó kéré bí èèyàn. Sọ́dọ̀ ṣé wọ́n lẹ́yìn rẹ̀ wọ́n kéré wọ́n fi ọ̀sẹ̀ sí.
Àbí?
Ọ̀rẹ́ méjì tẹ̀jọ́ kákó wọn ò sì kíra wọn mọ́ lórí tí ò tí ì délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ jájọ ṣe kínní ṣe tiẹ̀ kí n ṣe tèmi ó wà ní lásìkò wọn láyà sí.
Kò láyà sí.
Tẹ́lẹ̀ ní gbogbo tó bá jẹ́ wọ́ọ̀dù kan tẹ́lẹ̀ bá dìde fún kẹwọn níta lẹ́nu wọ́n ní àwa ara wa ni.
Àwa ara wa ni.
Yàrá sí yàrá wa ń tara wọn lẹ́nu. Ọmọ ìyáálé wà ní pátí ọ̀tọ̀, ọmọ ìyàwó mi ní pátí ọ̀tọ̀, wọn á jọ ń dùnkò kan náà àmì tí wọn ta àṣẹ náà ìyàwó rẹ̀ ṣe jọba mi lọ. Ẹ jọ sùn fún ọmọ yìí. Ṣé ẹ gbọ́ yìí?
Àkọ́kọ́ wọ̀.
Bí ìbá ti Ṣètánì ti jòkó tì obìnrin kan ti lè wùyẹ méje ẹnì kan kò ní ní fẹ́nu yìí ẹ kú ni.
Ó ti jòkó tì í. Ẹ kú ni.
دع الحرص على الدنيا.
Níbi ilẹ̀ bá máa bọ̀ wọ́n mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu.
Ilẹ̀ bá mọ́ bọ́. Wọ́n sọ̀rọ̀ lẹ́mọ́.
Ẹ gbọ́ mi yé nǹkan August níbòmí next year lọ́wọ́ lọ́wọ́ sọ̀rọ̀ kalẹ̀.
Wọ́n sọ̀rọ̀ kalẹ̀.
Tó ṣe bọ́ọ̀lù gbogbo ojú gbogbo wákàtí ní náírà àwọn onígbò wa kó tó dìgbà náà.
Kó tó dìgbà náà.
Táni fọ́sọ̀yà pé yóò bá láyé. Ẹ ti sẹ̀mí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ntí o bá ti kẹ̀yẹ́ ṣe èrò tí o ti lè wé gbé kalẹ̀.
Ìyẹn ṣe. Wọ́n gbé kalẹ̀.
Wọ́n ti ń já sí tí o ti dé yóò dé kò dé wò mọ́.
Wọ́n mọ.
Ẹ fíìsì kẹ̀yẹ́ 22 sẹ́gbẹ̀ẹ́ tó wọ́n wákàtí kọ̀ọ̀kan lẹ́wọ̀n ti dé mi.
Ó sọ yìí Yorùbá dìbò bí wò di àlè rárá gan, àlè rí àwùsì, àlè rí kankan, àmọ́ ẹ má fọkàn sí yányán o bàbá lójú ọ̀dà yìí o, ẹ má fọkàn sí yányán o. Ẹ̀yìn ẹja jẹ dì í, àmọ́ kì í ṣe káwá gbé òdùrọ̀ lọ́wọ́ òdùrọ̀ àfiriwé ni kò mọ̀ lẹ́yìn èsì ọ̀gọ́ lẹ́yìn ọmọ tí ò gbé nípa òdùrọ̀ nu. Àwọn afẹ́ kí sáfúnà ìkẹ́kọ̀ọ́ wà wẹ̀gẹ̀ làpá ìyá yóò gba nìkan ìwọ náà rúkú ọ̀rùkú nira ẹ̀yin náà rúti lórí irun lórí kíni wọ́n mi kẹ́yà sínú pósítà pósítà tó súnmọ́ yà ọ̀wọ́n tó tún kọ́ ọkọ̀ tó lè súnmọ́ yà ọ̀sìsẹ́ bọ́sì lè lẹ̀ wọ́n má gẹ̀nà ọmọ lẹ̀ yẹn mọ́tọ́ ikú ni ọ̀ lè bá níbi tí wọ́n lẹ̀ wọ́n mọ̀ tòrọ̀ ti lẹ́mi pé ọmọ tọrọ jẹ tọ́ ikú ni ṣé ìwé lọ́kàtọ́ lórí àbíṣẹ́ wọn lọ sí látẹ̀yìn ọdún 4 mọ̀ láti rẹ̀ tó ti gbé ọ nísìn bros I need you ní bros ẹ̀dá kan 62 wọn afọ ní youth leader ẹ wá débẹ̀ tí kò sẹ́gbẹ̀ẹ́ wọn fi rí báyìí ó ti lọ́mọ ọmọ ẹ̀ wọ́n fún ní bẹ́ńdẹ́ ọmọ wa kí ló ṣe yín lẹ́tọ̀ dálẹ̀ kò mẹ́jà rẹ̀. Àáfàá mi àgbà tó dákẹ́ ẹni kí ló tún sọ. Wọ́n ní wọ́n yìí dá àmsẹ́yìdà dàbọ̀ hadith nafsak bí sábà bọ́lá bá ní kọ́ di ìrọ̀lẹ́ bàbá wọ́n sọ̀rọ̀ pé ṣe báyìí láàárọ̀ ìyẹn lè kú kí ló tó mọ̀ máa fi pẹ̀lú òkú Ọlọ́run sí ẹ̀mí tẹ̀mí sọ̀rọ̀ yẹn ti lé jù. Ṣé ẹ̀gbọ́n tó lé tó bá ti wá rí kò lè kọ́ wọ́n ní wọ́n sọ̀kalẹ̀ láyọ̀. Ìlú òyìnbó wọn mọ̀ ní wọ́n mọ̀ lọ bí sẹ́wọ̀n ni gbogbo bí sẹ́wọ̀n ẹgbẹ́ kìíní sí kálukú bá tiẹ̀ lọ ní ibi nìkan máa sí ìgbà náà gbogbo ẹtí máa ń nájú ta ẹ̀ tó ń lè jòkó mọ́ wọ́n sì wà ní pátí òtútọ̀ kálukú wa fura pé yóò fi kan sórí àga fún mi. Ẹ má ṣe yẹn, Ọlọ́run ẹ lọ dìbò fún. Ẹ bá lẹni tẹ́ ń fẹ́, kálukú náà lẹni tí ń fẹ́. Àwa nìkan, àwa nìkan bẹ́ẹ̀ ni pé yìí wá bá. Rárá o, afẹ́ máa bí ẹ wà wọ́n wá lé ní mọ́mù tí bá lẹ́nu ṣe tànàbì tànàbì gbójúlé àná kí lóun wá di ká kí lóun wá di wọ́n wá tún bí ọmọ yìí mi ìwọ ni bàbá ń ṣe àwọn tí ó gbọ̀ orí ẹ̀fọ́ wọ́n wà dọ̀ọ́dún àbí pàtì wo lẹ wà, pàtì wo ni kóṣù wà, àwọn àti ọ̀la.
دع الحرص على الدنيا.
Ẹ sì sọ́ra, ẹ má kẹrù jáde o. Ẹ kékèké tẹ máa ránṣẹ́ kẹ́ máa ṣe kíní kan máa dáhùn àwọn òsì yẹn tá a fi yẹn o a sì yàn àti wọn wà láyé bàbá yẹn a tún yanjú.
وفي العيش لا تطمع.
Wà khuz min hayatik qabla mautik. Tó o bá ní kàn ṣe ṣe tó ṣe nígbà tó mi lọ ikú rẹ bẹ́ẹ̀ dé kúlù àwọn àti kọ́rí owó tí bọ̀dọ̀ ló súnmọ́ ogún ọdún bọ̀ wá kọ̀ la ẹ ṣe 120 fún yóò kú náà ni 150 yóò kú náà ni kò sí jọ́tí tọ́jọ́ kálukú ní pé ọjọ́ pọ̀ tí ó pé.
دع الحرص على الدنيا.
Ẹ̀yọ́ mọ̀ yá mi sẹ́gbọ́.
وفي العيش.
Gbogbo tí bọ̀ ló súnmọ́. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ àti pé àwọn ẹ̀kọ́ ọdún kan láti gbà náà. Iléyà yẹ sìkẹ́tì kìíní kan ní olókùn fẹ́rẹ́fẹ́rẹ́. Tábà ìparí oṣù ní sàtìlẹ́yìn wọlé yánu ló bá tán. Ẹ̀yẹ já parí oṣù yìí ọ̀sẹ̀ tó tẹ̀lé òun mẹ́kẹ́rẹ́ dé àpẹẹrẹ pé yá dénú ìyẹn tó lọ́ọ́ bá tó rí bẹ́ẹ̀ níbà tó gbogbo rẹ̀ láti gbà. Gbogbo rẹ̀ nígbà. Wọ́n tún ní sí ní sàbáyé nísìn. Fún ẹ̀ṣọ́ lọ Mẹ́kà.
دع الحرص على الدنيا.
Àmọ́ tá a ṣe fọ́nà tó tún lè fà ìfà.
وفي العيش لا تطمع.
Káà tẹ̀lé mi. Wọ́n mi sọ hati kọ́bùlà sàkàmì. Nígbà tó lálàáfíà tètè ṣe yanjú tó yanjú ká ìlera tó dé. Kò sẹ́ni tí ò ní ṣe àìlera àkótó ìdìbò àdìkan náà. Ìbá sọ ládùn yìí. A ti lọ wákàtí mẹ́jọ rí. Látàlẹ́ dàárọ̀ tí n bá lọ Kàsínà nígbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ sírísì ni kó o lọ́fà. Àwọn àárín mọ́júmọ́. Òbúrúkọ àjọ lọ rí ẹ̀. Dèbí ẹ̀sìn ní sẹ̀ sí kò lọ́fà ń lọ Kàsínà.
ولا تجمع من المال.
Bá parí ẹ̀gbọ́n ọdún kan bẹ́ẹ̀ tí wọ́n bá òkú sẹ́yà ọdún tí wọ́n bá òkú sẹ́yà lọ́kọ́ náà wọ́n á parí wá sí ní àbọ̀ òkú sẹ́yà tán ní alẹ́ níbi aago 10:30 wọ́n wá sí ńlọ Kaduna lọ́dọ̀ sí wà bàdàwì.
ولا تدري لما تجمع.
Àwọn lọ ní tágìnà báyìí iná mọ́tò bá kò ṣiṣẹ́ mọ́ kò sọ ara fílẹ̀ ní Kaduna. Bẹ́ẹ̀ni ọ̀nà dáàbá olùdíwájú hòtẹ́ẹ̀lì àwọn innovate.
فإن الرزق مقسوم.
Dákìlì bẹ́ẹ̀ bá dán owó ọkọ̀ gbẹnu bá kiri ó ti ẹ̀rẹ́ ti lọ gbàgbó. Bí Lọ sí fòtú à àpàlà sí bá kórí àgbàdo máa ń fásitì kọjá.
وسوء الظن لا ينفع.
Nàìjíríà yìí ti bó ti ló kórè.
فإن الرزق مقسوم.
Bàbá, gbogbo tí mo fà lábẹ́ àmì sí Ghana, mo regret yẹ. Ẹni tí ò ló tiẹ̀ náà, ó ti wọ jìrìsì, kò rí páàsì, kò sì rí lò mọ́. Ẹni tí ò fi tiẹ̀ sí tiẹ̀ kò fi sí ní sèmi ní mutí. Àlàáfíà náà nílò. Àwọn sì fi tiẹ̀ sí sí náà. Gbogbo gidi wó. Ó sàn dá gidi. Yàrá fi náà rárá. Èkó sọ̀kìsọ̀kì. Kò sí wíńdò bẹ́ẹ̀. Sálẹ̀ náà mímọ̀ ṣe sí náà. Lọ́jọ́ lójú ara wọn. Kò ní wíńdò.
فإن الرزق مقسوم.
Wọ́n sọ ọkùnrin kan tí máa ń ja bọ́ọ̀sì báyìí. Àwọn máa sọ̀kọ́ tí wọ́n ń gbé rẹ̀. Kò sí tí ò lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n tó bá fi àárọ̀ sí ìdùnnú alẹ́ rẹ̀.
وسوء الظن لا ينفع.
Bàbá, ewu tó wá parí ẹ sí onífàní nìkan náà àtàdé ní ìmọ̀ sùn kàgàdà. Torí bá ṣe lè gbogbo tó ọmọ ọkọ̀ tó padà jẹ́ káyìn lọ́la. Ó kọ́ tó ń jẹ́ lónìí máa yọjú. Wọn ò gbé ọ lára lónìí, wọ́n lè gbé ọ lára lọ́la. Wọn ò gbé ọ láfọ́jú lónìí máa yọ o. Ìnákàlà àtàdé ní ìmọ̀ sùn kàgàdà. Ọmọ ọkọ̀ tó ń gbé ọ lọ́la o. Wọn ò gbé ọ ní wẹ̀rẹ̀ lónìí tọ́lá ti yí lórí. Àmọ́ Ọlọ́run tó ti kọ́ lẹ́nu kọ́ yìí kẹ́yìn. Wọ́n lè dínkù tó ń káyìn. Ẹ̀kú tó parí ẹ̀ sí tí kò yẹ kí èèyàn ronú ni. Ó ní àmọ́ ọkọ̀ tó jẹ lọ́la. Òní lọ náwó yàfùyàfù. Ó yọ ọkọ̀ tó jẹ lọ́la ní àtọ̀rọ̀ jẹ. Àtẹwọ́gbọ̀ rẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má bàa yé jẹ ọkọ̀ tẹ́ jẹ lọ́la. Ìwọ̀nba kíkí tó dáa fún ọ lọ fi sọ̀sì ládùúgbò. Ó lè dọ̀dá kọ́ mọ́ sí inú àdúgbò mọ́. Wọ́n máa tọrọ jẹ. Gbogbo àwọn tó da ayé rú nítọ̀ wọn ò sí inú ọ̀fà wọn lónìí. Wọn ò sì kú. Dájọ́ rú. Ní transport wọ́n gómìnà ní wọ́n lọ kí mọ́lẹ̀. Wọ́n pọ̀ sọ́ra obìnrin ní títì. Wọ́n da ibẹ̀ bí òṣòfin níjọ́ náà. Wọ́n ti yàwó pé lọ́sí bá lọ ní ọkọ. Olùwà tí wọ́n bá yọ pẹ̀lú oyún kan tó sí ìta. Wọ́n tó bẹ́ẹ̀ ṣe sí pẹ̀lú ọmọ ọlọ́mọ. Tẹ́ pé ojú láti wá sí wíńdò rẹ̀. Wọ́n ní bá wọ́. Gbogbo tó ṣe bẹ́ẹ̀ lọ́dún wọn tọrọ jẹ ni. Ìgbé kan náà tẹ́lẹ̀ ní mọ́sùlùmí kàkàdà. Ọ̀gbọ́n kan tó jẹ kẹ́yìn lọ́la.
لست أدري ولا المنجم يدري.
Àfa kan náà lọ́ba. Wọ́n kò sọ tí ó ṣẹlẹ̀ fáwọn.
لست أدري ولا المنجم يدري أي يوم يكون آخر عمري.
Oníkìlẹ̀ gbé wá bá mi. Kí ló tẹ̀ wí tí wí?
لست أدري ولا المنجم يدري.
Láì tàbá àkúrà ẹ fi kọ́ mọ̀ sí fàárí lẹ̀. Tàfáàkù ìmọ̀ sí fàárí. Àfáàrí kìlẹ̀ náà bá mi fún.
لست أدري.
Ó lè mi gangan tẹ́ wá bí nìkan kó mọ́.
ولا المنجم يدري.
Kò sí àwòrán ọ̀rẹ́ tó mọ́.
أي يوم يكون آخر عمري.
Ẹ̀mú kọjá jẹ́
أي يوم يكون آخر عمري.
Ọ̀gbọ́n kọjá jẹ́. Ọ̀rọ̀ tí mo sọ lọ́la ni kò sọ ẹnu rẹ. Ọmọ tí wọ́n máa pè é lọ́lọ́sì lọ. Owó tí ẹ lè dákọ́ tó kù. Ṣùgbọ́n ọ̀tí ní rí.
Wọ́n ti ní rí.
Tọ́lá máa ń lọ tán kí lọ sí. Àbí kànga tó kún fún mi sí ògbẹ́ nínú ẹ̀rù ni. Kí lọ ní?
Lọ ní.
Ìjọba tó pé tì í. Dábì náà, ó kọ́ ọ̀nà bàbá jẹ lọ́la.
Olùmọ̀ tó jẹ lọ́la.
Wọn àmì ìdíje súná wọn kẹ́.
Ọba ọ̀pọ̀.
Súná wọn kẹ́ wọ́n jẹ́ kí wọ́n bọ̀ ní àyè wèrè. Kótó di kẹ́tẹ́ mẹ́fẹ́ sí tí wọ́n sì. Ẹ̀rọ mi wọ́n ti wá papọ̀ rẹ̀ dà. Mo lẹ́ gbókùn sí. Mo lẹ́ gbókùn sí.
Ilẹ̀ gbókùn sí.
Ẹ̀já pàdé àsìkò.
Lásìkò.
Ó kọ ìrẹ́ lọ.
لست أدري ولا المنجم يدري.
Ibi tí ń sàdúrà nìyẹn. Olúwa ní nẹ́kàlá àtàdé ní mọ̀sùn kàgádà. Dákun ìwọ́n tó fọmọ́ sí fáàrí.
Ọmọ sí fàárí.
Bàbá ni ẹgbẹ̀rún mọ́nà làkọ́.
Allahu Akbar.
Kí ló kan náà?
Ló kan Ọlọ́run.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́dọ̀ pọ̀ jẹ́ àṣàkọ́ rẹ̀.
Àmín.
Ẹ tó sì ọ̀rọ̀ bá ké.
Àmín.
Last two.
لست أدري ولا المنجم يدري.
Ọmọ rẹ wà ní skul, ní dákọ̀ skul náà. Ẹ̀gbọ́n, ó wà ní fàìnà ayé. Ó wá kó àwọn àbúrò mi wá lọ kí àti yín.
Ẹ̀rọ kí àǹtí yín.
Ó tún wá kó mẹ́rin inú àbúrò.
Mẹ́rin náà àbúrò.
Last two àti rí.
لست أدري.
Ẹni tá a mọ̀, ọ̀rẹ́ wa ni.
Ẹni tá a mọ̀.
ولا المنجم يدري.
Ló bá gbé ọmọ tó fẹ́ jáde yunifásitì.
Gbogbo
Ó wá ní ẹjẹ́ á sí ẹ lọ pẹ̀lú àti kẹ́ ti fara ro díẹ̀.
Fara ro díẹ̀.
Ó sì kú bó sì kú lójú ọ̀nà. Àtọ́ àti gbogbo ọmọ rẹ̀.
Allahu Akbar.
Last two àti rí.
لست أدري.
Wọ́n tẹ̀lé lọ campus báyìí ni. Ṣé lásìkò ọgbọ́n dànù?
ولا المنجم يدري.
Jẹ́mọ́, ọ̀pọ̀.
Àmọ́ yàrá tí ẹrù kú fọ́fọ́ níbi sọ fẹ́ gbádùn yóò tà yìí.
Yóò tà yìí.
Yóò wá da oró káyìn.
Yóò da oró káyìn.
Ní fáwọn ayé wa gẹ̀.
أي يوم.
Àwọn tí o bá tí ì bá wa ni. Lọ yọ bí kan bá dé sábà tí o sì fún yẹn.
يكون آخر عمري.
Lásùn kí ni?
لست أدري.
Ọ̀pọ̀ tí ń sọ ni.
ولا المناجم يدري.
Bí tó parí ẹ sí náà lè rí dáhùn.
Èrè dáhùn.
Ọlọ́run máa má sùn kàkàdá. Ẹ máa dá mi lóko ọkọ̀ wò lájẹ kan.
Kókó wò lájẹ káyìn.
Láyé dá ló lọ yìí.
Láyé táwọn lọ yìí.
Bàbá ẹlòmíì tẹ́ ń ti ní kẹ̀kẹ́ wọn ò bí bẹ́ẹ̀.
Mo bí láàrọ̀.
Wọn ò bí.
Mo bí bẹ́ẹ̀.
Ọlọ́kan ni mo dé náà ni.
Mo dé náà ni.
Ó sì ọ́fíìsì kan lára rẹ̀. Ló bá da sẹ́yìn.
Ló bá da sẹ́yìn.
Wọn la ọpọlọ kò sí tí wọn là tán.
Tí wọ́n là tán.
Ọlọ́run rárá.
Rárá.
Èmi náà ni mo dé.
أي يوم يكون آخر عمري.
Ọlọ́run ṣàánú wa.
أي يوم.
Gbogbo yín ni pásọ̀ yìí bọ̀ kó yẹ nìkan kan lẹ̀ ẹ̀ mọ́ kọ́tẹ́ jẹ́ kẹ́yìn. Ẹ má jẹ tẹ́ fẹ́ jẹ kó dọ́ta lẹ̀ sínú ìlú.
Lẹ̀ sínú ìlú. Wọ́n ti dọ́ta lẹ̀.
Ṣé ń kọ́ mi yé?
Àbùkù ọkùnrin Bẹ́ẹ̀ ni, ìgbà kalẹ̀ fún wa.
Ẹ rìkọ́dù ọ̀rọ̀ kẹ́pìlì rẹ̀ fún wa. Kì í sí Ọ̀fà nìkan. Kò sí stéètì náà báyìí tó ní sinmi.
Tó ní sinmi mọ́.
Torí kí ni bó la ń lọ.
Bó la ń lọ.
Ẹ sọ bí tá à ń lọ fún mi.
Ẹ sọ bí tá ń lọ.
Lásù kí ni?
أدري.
Ẹ jẹ́ àṣàdúrà tó lọ́rùn ti jú wa.
ولا المناجم يدري.
Kọ́ tó délé àsámẹ́tì fún ọ. Kà máa bíra rẹ̀ gbogbo òní jẹ kẹ́yìn. Bọ́ọ̀lù lè sùn, bọ́ọ̀lù lè sùn, bọ́ọ̀lù dàbí lò. Tó lọ́n gbó kọ́tọ́ jẹ. Wọ́n tó bá ń sùn wọn alálẹ̀ ọ̀gbọ́n wá sí. Wọ́n tó bá yẹ sùn báyìí wọ́n ní bára níbi tí ò dá.
أي يوم يكون آخر عمري.
Ọlọ́run bí ọ, a ti gbà pé àkókò tá jẹ kẹ́yìn.
Ọlọ́run. Àti gbà.
Wọ́n jẹ́ àjọkọ̀ lánàá rẹ̀.
آمين.
Àmín náà ìkéré.
أي يوم.
Bàbá wa àgbà Sọládọ́yè.
يكون آخر عمري.
Ṣé àwọn àlejò kọ́lá sọ̀rọ̀ kàbí rẹ̀ jí? Aláàjì àbíkàbí tí mo ti àbàbà ọmọ wọlé wọlá. Ọ̀bùrúkọ rẹ̀ mi.
لست أدري.
Ọ̀bùrúkọ rẹ̀ mi ọlọ́mọdé akẹ́kọ̀ọ́ parí ẹ̀.
ولا المنجم يدري.
Ẹ nígbà tí mo fẹ́ lọ sí wáàsí Ìlọrin, ṣèbí inú àwẹ̀ ni. Jáná dá lọ. Ó sálẹ̀ sí ní Kútọ́nù. Náà lè fi ti Kútọ́nù ní àmàkà mọ́. Ó dẹ̀ máa bá wa káàkiri ni. Ó dẹ̀ máa kẹ́ bá kẹ́.
أي يوم.
Ẹ fi kúrò aláṣọ
بسم الله الرحمن الرحيم. هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Wọ́n náà wí lárúbáwá lásọ̀ àdìrí.
لست أدري ولا المناجم يجري.
Wọ́n náà jíìmù yàdìrí.
ولا المنجم يجري.
يدري.
يدري.